Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yẹn, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Gòrèǹdé àti bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nìí, kí la gbé wá fún yín? Kí lè àwa àti yín fẹ́ gbé yẹ̀wò? Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, bàbá, ẹ kú kalẹ̀.
Ah, àdúpẹ́ gbogbo ojú tó ń wò wá àtàwọn tó ń tẹ́tí sí wa, àní gbọ́mọ sí.
Àmín.
Ọlọ́run ní fara wa dè wá.
Àmín.
Ọlọ́run ní fàyè wa dè wá.
Àmín.
Àní rúgbọ́n ẹjọ́.
Àmín.
Àní rúgbọ́n ọ̀rọ̀.
Àmín.
Àní rúgbọ́n àkóbá.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahumma àmín. Lẹ́ni lórí ètò yín tiwa, ẹ mú kàlẹ́ owó, ẹ mú kàlẹ́ ọmọ, ẹ mú kàlẹ́ àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, nítorí pé ọ̀rọ̀ tí àwa àti yín fẹ́ gbé yẹ̀wò lénìí, ọ̀rọ̀ tó ní kìmí nínú tí ó máa ṣara lóore ni. Bàbá, kú palẹ̀mọ́ Hajj.
Alhamdulillahi.
Torí pé a rí pé ẹ ti ń digbá, ẹ ti ń dagbọ̀n.
Alhamdulillahi.
Aláràfọdún yìí nìyí.
Yóò tún lékún.
Allahumma àmín. Ẹ dẹ̀ ti ń sọ wípé àti last year lẹ ti ń tẹnu mọ́ pé 2024 yìí ẹ fẹ́ lọ sí Hajj. Wípé nǹkan tẹ́ dẹ̀ ń bá lọ, kókó orí ẹ̀ ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wípé ẹ fẹ́ lọ sí àwọn ibì kan, àwọn ibi tí àwọn bàbá gbàgbàgbàgbà máa ń wà. Wípé ẹ fẹ́ lọ fi ọ̀rọ̀ Nàìjíríà tó wọn létí ní nǹkan pé ẹ fẹ́ lọ ṣe àdúrà lórí Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ fún Bọ́lá Ahmed, ẹ gbé bíi pé ó ní salary kan tẹ̀ ń gbà, àbó ní mọ́tò kan tó fi ń kó nǹkan wá fún yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbé lẹ́ ṣe ń gbàdúrà. Still yet, epo ò fi bẹ́ẹ̀ kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹwò, gbogbo ọmọ ìlú fi ń bóbìnrin. Àwọn kan tí ń tepo ₦1,000 per litre. Wọ́n ní rice sí 40,000, à ń gbọ́ ní àti rà. Dọ́là ti ń wálẹ̀, àti gbọ́ pé ọ̀nà tuntun lọ sókè padà. Bẹ́ẹ̀ náà lẹ̀ lélẹ̀, ẹ ṣì ń sọ pé ẹ ṣì ń lọ. Nísìnyí Hajj tẹ̀ ń lọ sí over 7 million. Ẹ̀yin lẹ 8 million.
8 million.
Ẹ̀yin lẹ kówó ẹ̀ lẹ̀ fúnra rẹ̀. Kò ṣe pé bóyá ìjọba. Kí ni interest yín gangan lórí ẹ̀ báyìí?
Ọ̀ṣẹ́ Yèyé Oge.
Sá.
Sórí pé níjọ́ tí Ahmed Mọ́fọ́lọ́runṣọ́, president wa, bàbá aláàánú Yorùbá, níjọ́ ó ti ṣi ọ̀rọ̀ sọ látijọ́ yẹn pé ó fẹ́ pe APC, Ó pe PDP.
APC, ó pe PDP.
Níjọ́ yẹn wọ́n ti ṣe. Níjọ́ kan tó tó lọ ìpínlẹ̀ Ògùn, tó tó ní tí gómìnà kan sọ lórí ọ̀rọ̀ rẹ̀, ẹnìkan, wọ́n á wò pé, ah, bàbá yìí tí mo ti wá rí i pé àgbà Yorùbá ló lọ gbé Ìgbò pọ̀n, pé òun ni kí wọ́n fi ṣe ààrẹ. Ah, èèyàn ní mo wá sọ ńjọ́ yẹn, mo ní àfẹ́ ẹyọ kan lè gba béèlì Nàìjíríà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ ńjọ́ náà? Mo ní àfẹ́ ẹyọ kan lè gba béèlì Nàìjíríà. Síbẹ̀síbẹ̀, ìgbà yẹn àwọn kan tó ń gbógun kó tó dìgbà yẹn pé àwọn fẹ́ Yorùbá Nation, àwọn fẹ́ kínní. Bí mo ṣe ń bẹ lọ́hùn, ó rí i pé gbogbo Nàìjíríà ní, but ìpínlẹ̀ Èkó yìí, Ọlọ́run fi wá láyà balẹ̀. Gbogbo Nàìjíríà là ń bẹ lọ́hùn fún, but ìpínlẹ̀ Èkó yìí, Ọlọ́run fi wá láyà balẹ̀. Tẹ́ ẹ bá wo ohun tí ń ṣẹlẹ̀ láyé ní Nàìjíríà yìí, ibi tọ́kàn àwọn èèyàn kó kéde, but ìpínlẹ̀ Èkó ò rí bẹ́ẹ̀. But àwọn èèyàn ń wò pé, ah, mo ṣe wá gbọ́rọ̀ Tinubu sáyà báyìí, mo ṣe wá gbọ́rọ̀ Tinubu sọ́kàn tó yìí, ah, mo ṣe wá gbọ́rọ̀ Nàìjíríà rú báyìí, ṣe báwọn kan wọ́n ń kówó ẹ jẹ. Kò rí bẹ́ẹ̀.
Téèyàn bá fẹ́ràn ìlú ẹ̀, kéèyàn fẹ́ràn orílẹ̀-èdè ẹ̀, ládàá kan ní lọ́tọ̀. Mọ́kà, Mọ́kà, Mọ́kà tá à ń sọ yìí, ẹ mọye wàhálà tá ànábì ṣe kan tó jó rí Mọ́kà wọ̀. Ẹ mọye ọdún tó ń gbéra tí wọn ò jó rí bẹ́ẹ̀ dé. Wàláì tàláì, mo búra, president wa fẹ́ ṣe dáadáa, but gbogbo àwọn tó kó tira, nǹkan ṣe. Tẹ́ bá gbọ́ròyìn léni, wọ́n ní Ọlọ́run kó Ahmed ọmọ Tinubu yọ lọ́nà Saudi tó lọ o, pẹ̀lú ewu tó wú o lórí kíní o. Gbogbo àdúrà tá à ń ṣeun, òun náà lọ́lọ́run fi ń kó yọ. Gbogbo àwọn tẹ́ bá ti rí bá a ṣe ń ṣeun, àgbàlagbà tí ń bá ń ṣàdúà, Ọlọ́run máa ń dàdúà méjì ni, ìlàjì rẹ̀ nú ẹ̀ ọmọ ẹ̀ náà padà kú. Eléyìí tá à ń ṣe fọ́ba Èkó, bí ọba Èkó ṣe bọ́ sá mọ̀ láyé ìbò yẹn, á sọ pé àwọn ọmọ àtọ̀húnrìn wá, wọ́n fẹ́ gba ilẹ̀ Èkó, Ọlọ́run bá fọ́ba Èkó. Tẹni bá rí ẹ́sàǹsì àbí kí ni ẹ pè ń jọ́sí Ti jọ́sí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, yóò ní bẹ́ẹ̀ lọ́hùn wàhálà mọ́.
EndSARS.
Olówó ni ó àfẹ́ ti, olówó ni ó kàn, tálíkà ní máa jìyà. Ṣùgbọ́n tí wàhálà bá kọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀, olówó ni ó àfẹ́tì. Ṣùgbọ́n ìfẹ́ orílẹ̀-èdè mi lèmi fẹ́. Mi ò ń ṣe àfáà aláràkà tí ẹ máa ń wojú olóṣèlú kan tó máa ń wo. Mi ò ń ṣe aláràkà èèyàn. Èmi mọ orúkọ tí wọ́n ń pe Ọlọ́run, tó jẹ́ pé ẹni tó bá fẹ́ dé ipò tí ó dépò, ẹni tó fẹ́ tajà tí ó rọjà tà, ẹni tó fẹ́ rówó tí ó rówó, ẹni bá fẹ́ ràánú tí ó ràánú, ẹni bá fẹ́ ríre tí ó ríre. Ṣe bó kọ Ọlọ́run náà là ń lò. Gbogbo òkè tá a fẹ́ lọ yìí, tànàbí náà fi kúrò tó lọ ẹ̀yìn ìlú láwọn òkè yẹn tó lọ jókòó ńbẹ̀ lọ́lọ́run ti ní kẹ́yẹ gbé àwọn ọ̀rọ̀ fún wa bá pé Ọlọ́run ti gbẹ, gbogbo wọn ti gbà síláàmù. Ṣe bọ́lọ̀ ló ní ó rí bẹ́ẹ̀? Nọ́mbà wá, mo fẹ́ lọ bẹ Ọlọ́run fún Nàìjíríà pé kọ́lọ́run ọba mi bá wa fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Ìdílé mi, kọ́lọ́run bá mi fi lọ́kàn balẹ̀. Olólùfẹ́ mi, kọ́lọ́run bá mi fi wọ́n lọ́kàn balẹ̀. Pírẹsidẹ́ǹtì yọ, Ọlọ́run bá wa fi lọ́kàn balẹ̀. Àwọn ewu tí ń wú yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí ń wú tí ò réwu, tí ń wú téwu ò kàn. Ọlọ́run wá wọlé ìyún mọ́jẹ́ bànújẹ́ ọkàn gbogbo wa. Point. Ṣe wá rí epo tí ń lo òkè, dọ́là tí ń lọ ọlẹ̀, tí ń lo òkè, àwa ti rí yẹn tẹ́lẹ̀. Ẹ má tí ìjà já tàn mọ́, ẹ já kún fàdúà. Bó ṣe wù kó le tó, Ọlọ́run ó jò le fáwa ń bẹ̀. Ọlọ́run ó jò, Ọlọ́run má jò le má wà ń bẹ̀. Bó ṣe wù kó le tó, Ọlọ́run má jò le má wà ń bẹ̀. Bó ṣe wù kó le tó, Ọlọ́run má jò le má wà ń bẹ̀. Kò ní le má wà o. A máa bẹ́ẹ̀ ni. Tá a bá ní Nàìjíríà ò gbóná, ó gbóná, but òun náà ń gbìyànjú, ń ro rere, ń ro rere nínú owó náà kó mú un wálẹ̀. Ńgbà tí òun náà ti fi ẹ̀dínwó kówó epo tó sì lóun ò lè filẹ̀, a ti gbà bẹ́ẹ̀, a sì mọ̀ pé tí ń tù wá la, but n tó kù tó jẹ́ point, Ahmed ọmọ Tinubu kó fi kó jọwọ́ kúrò lórí owó ìrànlọ́wọ́ tepo yẹn, kó mú wọn àbí ti ná, owó àlékún owó iná tó fi kún yẹn, kó mú un wálẹ̀.
Tariff tó lọ sókè kó
Kójó wálẹ̀, kójó wálẹ̀. Gbogbo ẹ̀ ara ní àwọn èèyàn, but kò débi ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù o. Débi àwọn tó lówó yẹn náà ni wọ́n tó sọ. Ọlọ́run jọ̀ọ́ rí bẹ́ẹ̀. Number one. Number two, eléyìí tá a ní ṣe tí ń jòdòdó ọ̀rọ̀.
Gbogbo à ń jínigbé, ọlọ́pàá ìbílẹ̀ kò dà á lẹ̀, kò dà á lẹ̀. Tó ẹnìkan bá ní mọ́ dà á lẹ̀, mọ́ ṣe òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú ni. Àmọ̀tẹ́kùn ń bẹ, bìsibìsì ń bẹ, kí ló orúkọ ẹ, gbogbo wọn.
OPC.
OPC òun náà ń bẹ. Ń bọ̀ bá yá, àníkàn dẹ́kun náà lẹ̀.
Kó má kó kúrò lámọ̀tẹ́kùn.
Kà tó dẹ́kun lẹ̀. Ń bọ̀ bá yá, wọ́n dá ìkòkò lẹ̀. Gbogbo ẹ̀ wọ́n bá pọ̀, ìkòkò náà ajégunjẹran kí wọ́n dá lẹ̀ kọ́ mọ sọ àwọn olówó.
Àwọn ìyàbọ̀ náà wà.
Àwọn ìyàbọ̀ náà ó ń bẹ. Oríṣiríṣi náà là ń gbọ́. Ọlọ́run, owó ni kọ́lọ́run jẹ́ ó ya wá bá wa o. Ọlọ́run má jẹ́ bànújẹ́ ó ya wá bá wa o. Má jẹ́ ó sì ó ya wá bá wa o. Ká wá ní sùúrù. Bá a ṣe ń gbọ́, àyà ń já wa. Tọ́lọ́pàá ìbílẹ̀ bá wà, a máa fún àwọn ọlọ́pàá tòkèèrè láṣojú. Àwọn tí aṣojú a máa gbé lọ kóòtù. Ṣebí kí nǹkan pọ̀ sí ni, àwọn èèyàn ó tó ríṣẹ́ jẹ. Èyí ń bá wọn. Nọ́mbà 2, gbogbo à ń ṣèpàdé yóò dáa, yóò dáa láàárọ̀ ìlú òkè lógún ọdún lẹ́kọ̀ọ́. Tí ì bá lọ bẹ lọ́n fún Ahmed ọmọ Tinubu, ìdójútì ní fáwa. Kìí ṣe pá a gbé eru, a gbé pọ̀n ni. Ntẹ̀yàn gbérù ọ̀hún lè wọ̀nyàn, ṣùgbọ́n téèyàn bá gbé pọ̀n, ọmọ tí ìyá bá gbé pọ̀n, ilé yẹn jẹ́ kẹsẹ̀ rẹ̀ ọ́ wọ́lẹ̀. Ntẹ̀yàn bá gbérù, yẹn lè gbé kọ́gi, ṣùgbọ́n tó gbé pọ̀n ò ní. Àmọ́ gbé pọ̀n, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ ìwà ẹ̀, mo nífẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹ̀. Ahmed ọmọ Tinubu, mo gbọ́ ọ̀tá ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Aṣàdúrà tó sú àwọn ọmọ pé Ọlọ́run má fi dójú tì wá. Tá a bá wá bá a débì kan, tá a bá bá a débì kan, tá a bá wá ní àṣemọ́, níbo la fẹ́ bá a tì sí? Bíbé ọgbọ́n tí Bíbélì wí ni.
Bẹ́ẹ̀ ni, kí ló sọ?
Ó ní ẹni bá forí tì í dópin lágbàlà. Yísà ọmọ Màríámọ̀, wọn ò bí sílé olówó, ibojì ẹran wọn ti bí. Ànábì kìí ṣe pé ilé olówó wọn ti bí. Mọ́kàmọ́kà tá à ń sọ, ìwà ni wọ́n fi ròyìn ànábì. Ìwà dáadáa ní kẹjá ní síra wa, àníyàn dáadáa ní ẹjá ní síra wa, ọ̀rọ̀ rere ní ẹjá sọ fúnra wa, kó dáa ní ẹjá wí fúnra wa. Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, Ahmed ọmọ Tinubu, gbogbo ìran tí wọ́n ń rí kò ní ṣe tán, kò ní ṣe kínní, èmi yí padà. Ọlọ́run jẹ́ kó rí ìjọba yìí ṣe. Èmi sọ bẹ́ẹ̀ fọlọ́, Ọlọ́run jẹ́ kó rí i ṣe. Epo padà wálẹ̀, sìmẹ́ǹtì ó wálẹ̀, àwa ta ni ó wálẹ̀ láàfin kọ́lé. Epo wálẹ̀, àwa ta sọ pé yóò wálẹ̀ lára sọ́kọ̀ wa. Ìwọ Ọlọ́run, iná padà pọ̀, àwa ta ni yóò pọ̀ láàrin náà fi wò. Àtẹ̀yìn náà yèyé oge. Kọ́mọ́dà fi pa ń ṣépè fáwọn kan o. Sẹ́wọ̀n para àwọn náà sọ pé àbáwọn ni wọ́n ń kú bàbá àlùbáríkà ń pòwe mọ́ èpòwe mẹ́nìkan o, pé yóò dáa ni, ṣùgbọ́n kì í dáa ńjọ́ kan náà, á múra ni. Kì í dáa ńjọ́ kan náà, á múra ni. Ọlọ́njọ́ ọ̀rọ̀ Nàìjíríà ó dáa, mọ́jọ́ ó dàrú. Ahmed ọmọ Tinubu, ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Èmi múra láti lọ Mọ́kà. Kí ni nǹkan tó burú? Kí ní èyí oge ó yá, ojú tó lé ó yá, but Ọlọ́run ṣe ní àwọn ìjọba ń ṣe wà wọn, àwa náà ṣe rìn, ṣùgbọ́n lọ́wọ́ bá wa ṣe. Ara ànúgbà àrògòlò wàláhùlà.
Wàlá kúwátá
ìlà bìláyà ilẹ̀ ẹ̀sìn.
Òun náà ni ẹ ti gbọ́ yẹn wẹ̀yìn ara létí ẹ̀ ń wò wá. Ṣókí ni ọbẹ̀ ògì tó ẹ jẹ́ ní kí wọ́n ti sọ tí wọ́n bá ń wí, wọ́n bẹ́ rùn wí, wọ́n ní àgbógbó ojú gbogbo ẹ̀ lọ, wọ́n ní àfi ọkàn balẹ̀, ó sì máa dáa. Bẹ́ẹ̀ ni wọ́n ní àfọkàn balẹ̀, ó sì máa dáa. Àwọn tó wá ń lọ sí àjà wá gbà ládùúrà pé wọ́n á lọ láyọ̀, wọ́n á sì bọ̀ ní ayọ̀. Wá wò wọ́n náà, má fọkàn balẹ̀ lórí irọ́. Bọ́n ṣe ní kó ń ṣe báyìí náà làwọn tó ń kọ́lé wọ́n ń kọ́lé, àwọn tí ń ralẹ̀ ń ralẹ̀. Kàn sí Bàbá Àlùbáríkà wẹ̀bì dànù nílùú Gbódú. Kíbi tó bá ti ń bọ̀, make sure pé dé Kòdú garage, ẹ mọ́tò ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú junction, kẹ́ bèrè Bàbá Àlùbáríkà tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire lójú owó ń rí o.
Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for